Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ah, ẹ wo ẹni bá rìn, ayé sọ̀rọ̀. Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́, ẹ kalẹ́ o.
Agbára Ọlọ́run, wọ́n sunkún wá ni, wọ́n ó sì rẹ́rìn padà ní láṣẹ Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé òfin wa lórí ètò yìí ni pé ẹ ní dákọ yín o, ẹ sì má dákọ bí ẹ ti wá. Ẹ̀yin lẹ wá láti Kaduna ni, ẹ mọ̀ sọ. Ẹ̀yin lẹ wá láti Ìlọrin, àbẹ́yìn lẹ wá láti Kòtónú. Ẹja gbọ́ ètò gbẹ̀yìn wá sórí ètò Alábàárò Mi, kájọ sálábàárò ara wa.
Ẹ kalẹ́ o. N tó gbé mi wá orí ètò Alábàárò Mi lálẹ́ yìí ni pé mo ti ta, ó ti pin, torí pé mo ti dààmú púpọ̀, mo sì ti ṣe wàhálà. Òṣìṣẹ́ ọwọ́ ni mí tí Ọlọ́run sì kádàrá kí a máa rí contract gbà. Tiler ni mò ń ṣe, mò ń ṣe terrazzo, mo ti ń ṣe interlock sínú ilé, tó jẹ́ pé ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ agbègbè mo ti ṣe estate láìmọye. Mo ṣe ní Lọ́kọ́jà, mo ṣe lẹ́kọ̀ọ́, mo ṣe lẹ́nugun káàkiri. Tọ́lọ́run sì kádàrá kí n ní ilé méjì sí ibòmíì káàkiri. Mo ní méjì síbòmíì. Ilé tí mo tà lọ́wọ́lọ́wọ́ báyìí ń lọ bíi mẹ́rin. Mo ní factory pure water látara iṣẹ́ tí mo ń ṣe yẹn náà, mo ta òun náà. Mò ń sùn, tí mo bá ti sùn, mò ń lá àlá tó tóbi. Iṣẹ́ tí mi gbà lójú ayé mọ́, mò ń gbà lójú oorun. Mò ń sì máa ṣiṣẹ́ lójú oorun, mò ń máa jẹun lójú oorun. Bí mo ṣe jókòó yìí, tí mo bá tò gbé ń bì, wọ́n fún mi lóúnjẹ jẹ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, kò nígbà àtòru àtọ̀sán àtàárọ̀, gbogbo ìgbà bí mo ṣe ń ṣe wàhálà yẹn káàkiri nù. Mo ti wá lọ sókè, mo ti lọ sódò, mo ti ṣe gbogbo ìdààmú, apá mi ti pin débi pé èyí tí ó wá ga jù ni pé orí fífọ́ yẹn ò fìgbà kan fi mí lẹ̀. Yóò mọ fọ́ mi, fọ́ mi, fọ́ mi, bẹ́ẹ̀ làyà mi yóò mọ ṣe pì pì pì, ara ó mọ ta mi. Ìdààmú yẹn ti wá pọ̀ débi pé ní ọ̀pọ̀ ọgbọ̀n wọn ti rò pé ó yẹ kí n ti kú. Àti sọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ pé àwọn oníyànjú gbìyànjú púpọ̀, a lè sọ pé wọn ò gbìyànjú, àmọ́ kò mú un ló jẹ́ kí n wá sórí Alábàárò. Wọ́n fìgbà kan sí èmi náà ń pe ọ̀gẹ̀dẹ̀ kíní ọ̀gẹ̀dẹ̀ así láti jẹ́ pé wọ́n ṣe ọ̀tá mi àṣàkàràjọ́ mẹ́jọ, jẹ́ pé èmi kọ́ mo kú, ọ̀tá mi ló kú. Ìyẹn kúrò. Àmọ́ ta lálàládé yìí àti bí gbogbo ṣẹ́ ṣe dúró, kò sẹ́ni tó ń pe fóònù mi mọ́. Kò sí ọ̀nà àbáyọ láti tọ́jú ìyàwó, láti tọ́jú ọmọ, láti tọ́jú ara mi. Mo sì jẹ́ nìkan tó jẹ́ pé ńgbà tó wà, àánú là ń ṣe fún ara, ṣe fún ẹbí. Lọ́wọ́ báyìí, ilé tí mo tà kẹ́yìn, mo wá gbìyànjú pé ẹyẹ ńláńlá ní òmòdúnnú kọ́ńpáǹdì mi, wọ́n tiẹ̀ bá nítorí wọ́n dàbí orí èèyàn sí gbogbo ibi tí mo bá lọ. Tí mo bá tún gbìyànjú pé jẹ́ tún ṣe èyí, tí mo bá débẹ̀, wọ́n ó bá mi débẹ̀ ni. Wọ́n ó dùn lálẹ́, wọ́n ó dùn láàárọ̀, dé pé àwọn ọmọ kéèké ẹ̀rù ó bà wọ́n nígbà tó bá ṣe sọ́rọ́rọ́rọ́rọ́rọ́rọ́rọ́rọ́. Bí wọ́n ṣe ń dún ni mo dún yẹn, ó lágbára púpọ̀ fún mi. Ilé tí mo wá tà, ẹnìkan ń sọ fún mi pé Saudi Arabia, pé lágbára Ọlọ́run tá a bá tún lọ, iṣẹ́ wọn tún yàtọ̀. Mo wá ibì kan láti wá ṣe passport, ó ń súnmọ́ 100,000 tí mo fi ṣe. Mo dẹ̀ san more than 700,000 fún agent yẹn láti December títí dìsín. A lè sọ pé kò ṣiṣẹ́ yẹn torí ẹni mímọ̀ ni, àmọ́ tó ń ṣe mí, ó ń mú delay lọ́wọ́. Ó ń sọ pé bóyá báwọn alálàájì rìn bàtàwọn alálàájì dé, ó ní dìtò Saudi Arabia ọ̀rọ̀ wọn, wọn ní wọn ò gba ẹni tí ó bá wá ṣiṣẹ́. Ìyẹn ló fi tù wá lójú. Nígbà tán tún dé iná, ó ń sọ fún wa pé ẹ ṣé mo mọ̀ pé more than 4 million ni àwọn ọ̀gá àwọn ò fi ṣiṣẹ́ yẹn, tá a bá dàn láàmú dáwó padà bọ̀. Wọ́n ń ṣègbìyànjú. Mo mọ̀ pé kò í sóhun n tó ń ṣe mí ni. Ẹ dákun, ẹ gbà mí, gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé, ẹ ṣalábàárò mi kí n bọ́ nínú ogun yìí, kí n bọ́ nínú ìṣòro. Ẹni tó ń ṣàánú púpọ̀ ni mí, kí n mọ̀ da tọrọ jẹ. Gbogbo àwọn tá a ti ń kó ṣiṣẹ́ tẹ́lẹ̀, bá a bẹ̀ wọ́n, wọ́n ń ṣe bí ìgbà tí wọn ò rí wa ni. Ẹ dákun, ọlọ́ọ̀bà mi yóò kún gbogbo wa lọ́wọ́. Ẹkún ti pọ̀, kò ṣeé tún mọ́ sun lórí ètò yìí mọ́ ju pé kí n rí ọ̀nà àbáyọ kí á mọ̀ bá òsì kú. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́ o.
Ẹ pẹ̀lẹ́. Tóní náà lẹ dé ságídígbò.
Ah, mo ti dé láti àná. Mo ńgbà tán ní kò ṣiṣẹ́, mo rìn gbèrègbèrè sí mọ́ṣáláṣí kan tí mo fi fọrùn ha tí mo sùn ni, kó tó di pé mo wá jí wá bíbá yìí láàárọ̀ yìí.
Ìgbà wo lẹ kúrò níbi tí ẹ̀ ń gbé tẹ́ ẹ ti wá?
Mo fi òru rìn láti alẹ́ ìjẹta Ni mo kádàrá pé mo débí báyìí ní ọwọ́ bí ọ̀sán lánàá. Mo rí.
Irú ọkọ̀ wo lẹ wọ̀ láti Kaduna?
Ah, mo ń wọ lájáwọ̀, mo ń wọ lájáwọ̀, mo ń wọ lájáwọ̀ tọ́lọ́run fi sún mi délé. Torí pé.
Báwo lẹ ṣe gbọ́n pa alábàárò mi ní Kaduna?
Ọlọ́run jò dáa fún yín. Bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn náà ni mo bá ti tan Facebook mi, mi ò sáàchì fún yín, mi ò mọ̀ yín tẹ́lẹ̀, bọ̀ tí mo bá kàn ti tan Facebook mi, mo ń rí i pé prógrámù yín ló ń wá. Gbogbo tí mo wá ń rí bẹ́ẹ̀ wá ń ṣe mọ̀ tó jẹ́ pé ní ó ń jọmọ́ tó ń ṣe mí. Mo gbọ́ ti ọkùnrin kan tó dà yẹ́gbà tó ṣe pé ó ń sọ pé òun nílé epo mẹ́ta, òun ní dúpúlẹ̀tì mẹ́ta, òun máa ń kó yẹn lọ kan. Mo ń dá yín lóhùn sà.
Ẹ má ṣèyọnu, ẹ má ṣèyọnu. Ṣe rí ọjọ́ tí èèyàn bá ti parí iṣẹ́ tó wá jẹ́ tán láyé ni ọ̀lọ́ bọ́lọ̀. Iyejú àwọn èèyàn tọ́lọ́run sì rán gbogbo wa pátápátá bá ṣe wà ń kọ̀ọ̀kan ìní a jẹ́ òjíṣẹ́ sí àwọn kan. Àwa gángan ìjà ti wá dá ẹni tọ́lọ́run ṣe lójíṣẹ́ fún wa mọ̀, táwa náà ti wá dá ẹni tọ́lọ́run rán wa sí mọ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti parí iṣẹ́ rẹ̀ fúnra rẹ̀, tó bá ti ṣe tán, yóò mú àwọn méjèèjì kóra wọn. Bàbá, ẹ lọ sùn, ẹ má sùn ta lónìí. Àwọn ọmọ tó wà ń bẹ̀ yẹn, wọ́n ó sọ bẹ́ẹ̀ ṣe ṣe láti ibi tẹ́ ẹ wà ń láti ara bàtà ẹsẹ̀ yín, wọ́n sọ tẹ́ ṣe kẹ́ wá dìde, wọ́n mú yín lọ síbi tí ẹ lọ. Ẹ wá make sure pé Àgídìgbò lẹ sùn dàárọ̀ ọ̀la. Tó bá ti wá di àárọ̀ ọ̀la, tílẹ̀ bá ti mọ́ lọ́la, àwọn ọmọ mi, ẹ lọ bá mọ́gàjí kẹ́ ẹ sọ ohun tó bá ṣẹlẹ̀ fún. Tẹ́ ẹ bá tó jẹun yẹn lójú oorun mọ́jú tó jẹ́ pé Àgídìgbò lẹ́dẹ̀ sùn, ẹ jẹ́ kí n gbọ́. Ẹ dìde.
Ara ò ní níyìn o.
Ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.